Ẹni tí 419 bá gbà yẹn, tí 419 time tó fẹ́ máa gbà lọ lọ́wọ́ yẹn, á máa ṣàkẹ́ ẹ, máa pè é pé à wá má lọ bẹ̀ yẹn, wá nírọ́ sí nǹkan tẹ́niyàn ò ní ṣe, á lu ìyàwó, á lu ọmọ, á gbàgbé ẹbí. So tí 419 bá wá gbà tán, tó ti ṣe nǹkan tó fẹ́ ṣe, lẹ́yìn tó ti lò ó, tó ti fi achieve aims, àwọn tó lọ pín oúnjẹ ti pín oúnjẹ, àwọn tó ti bà pèsè jẹ́, àwọn èèyàn wá fi ẹ̀bù wọn, wọ́n wá wò ó pé yẹ kán padà wálé. Ọmọ tí ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, tí ò bá yín jà, tí ò bá yín pariwo ní gbogbo time yẹn, tó dúró, tó ń gba bully sára, tó strong, cause ká ní kò sí láti lọ. Mr. Sheriff wa sọ fún wa pé wọn kì í káàánú 419. Mo di point wọn mú níbẹ̀ yẹn pé because nǹkan tẹ́ni ẹ fẹ́ jẹ, greed ni wọ́n fi lọ. Nǹkan tó tó gbogbo ìlú jẹ, táwọn nìkan bá wò ó pé ó lè àwọn, wọ́n máa gbá wọn bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tó ṣe daddy Mohbad, òun ló ń ṣe Nigerian government lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Ìlú kan wà tó ń pè ní United Kingdom, wọ́n ń gbá wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú kan wà tó ń pè ní United States of America, wọ́n ń gbá wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú kan wà tó ń pè ní Saudi Arabia. Ṣe rí ìlú mẹ́ta tí mo sọ yẹn, àwọn ló fìyà jẹ Nàìjíríà. Wọ́n wá ń gbá wa, wọ́n wá ń bribe Nigerian government. Nǹkan tó yẹ kó tó àwọn ọmọ wọn jẹ, wọ́n wá ń tà wá. Àwa ń ṣe election, olórí yẹn á lọ, á kó tiẹ̀ jẹ, á lọ. Wọ́n á tún fún wa. Ebi wá ń pa àwọn ọmọ ìlú, ìyà wá ń jẹ wá. Nǹkan tí bàbá Mohbad ṣe fáwọn family ẹ̀ nìyẹn. Nǹkan tó yẹ ra wọn differences wọn gbà tí Mohbad ti kú yẹn, wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé Wùmí ò ní ọwọ́ nínú ikú Mohbad. Mo sọ pé wọ́n ti gbọ́ pé Mohbad ti gbogbo will ẹ̀ lórúkọ ọmọ ẹ̀. Nǹkan tó bá lórúkọ ọmọ, automatically ó ti di ti ìyàwó. Ìyẹn làwọn ń wò. Àwọn òwò pé jẹ́ ń kó ọmọ ìkóyàwó mọ́ra látara wọn, àwọn èèyàn lè wá ṣàánú àwọn láti ta kán wá ran àwọn lọ́wọ́. Wọ́n fẹ́ destroy family yẹn just because of peanuts. Lára ìgbà tó rí pé kíní yẹn ò lè work, àwọn same African TV yìí náà lọ tún fún wọn ní idea kọ́ lọkùnrin. Orin tí wọ́n kọ, òun ló fi wò pé táwọn bá jẹ́wọ́ stream ọ̀nà Mohbad, àwọn èèyàn a máa ní àbábá olówó. Lóòótọ́ ó lè bá crisis wa kọ́ máa wo bẹ́ẹ̀ o. Tó bá ṣorí yẹn jáde, àwọn èèyàn máa lọ láti fẹ́ lọ gbọ́ káàdẹ̀ ṣe tí wọ́n achieve ẹ̀, torí orin yẹn bọ́ ṣe drop ẹ̀, gbogbo wa la lọ. Àwọn blogger ò dẹ̀ worry, àwọn náà máa post ẹ̀, at least àárẹ̀rò tó máa lọ wò lórí page àwọn náà. So gbogbo kíní yẹn wọ́n fi kọ́kọ́ expose Mohbad. Mohbad wá padà, ó wá ṣiṣẹ́ rẹ̀, ó wá ń jẹ́wọ́ rẹ̀. Iṣẹ́ yìí, mo kàn fẹ́ sọ fún Team Lagata ni pé lóòótọ́ ẹ try, ẹ ti ṣiṣẹ́ yín, because iṣẹ́ yẹn le, kò ń ṣe iṣẹ́ tẹ̀lé ṣe ẹrù àgbà ni. Èèyàn tí ò bá strong, ó lè wọ́ lórí o. Ṣé wọn so
Team Lagata.
Ẹ ṣe gan fún aláǹtẹ̀ tẹ̀ṣe yìí.
Lagata, ẹ lè sọ.
Ẹ tó sọ ní pé ẹ tó bá ṣe tí wù mí.
I have a question for Team Lagata before you go. Mr. Lagata, I have a question for you before you go.
Ẹ lọ sí platform mi, kẹ lọ máa kẹ lọ arrange fún meeting láti bá Alọ́ba sọ̀rọ̀. Alọ́ba tó bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ ó lè greedy ni.
Lekma, Lekma, Lekma.
Ẹ ó dọ̀ máa lọ sí àbọ̀yẹ̀ dúpẹ́ gbogbo
Rewind, please rewind. Rewind to where exactly? A little bit or like a little bit. Ìrìnmà làwọn ilé ìṣe.
Wúlò fún mi náà ní Tí bá fẹ́ sọ̀rọ̀.
Is it okay here? Ọ̀rọ̀ dẹ̀dẹ̀ lélẹ̀ ìpín sọ.
Gbọ́ mi, kẹ́bọ̀dì gbọ́ mi láàárín àwọn 239. Bí case ṣe ń lọ, Mr. Alọ́ba ó máa ṣẹ̀wọ̀n. Gbọ́ mi, ẹ wá bẹ̀rẹ̀ wá invite mi sórí platform ẹ̀ tó wá sọ reason. I don't care. I'm not working for I'm not I don't need gift.
Àpọ̀ lóòótọ́. But èèyàn kì í wá ṣe understand ọba wa tó bá gbé mú bèrè lọ́wọ́ Làgàtà lẹ́ẹ̀kan, mo ní kí ni interest wọn lórí ọ̀rọ̀ yìí.
Is it King White?
So ìgbà tẹ́mi ti get nǹkan tí mo fẹ́ get, tí mo dẹ̀ ṣẹ́rí nǹkan tí Mr. Sheriff sọ tí kò tí ẹ̀ dìmú dáadáa ní. Báyìí ó ti di ti ìyàwó, ìyẹn làwọn ń wò. Àwọn òwò pé jẹ́ ń kó ọmọ ìkóyàwó mọ́ra látara wọn, àwọn èèyàn lè wá ṣàánú àwọn láti ta kán wá ran àwọn lọ́wọ́. Wọ́n fẹ́ destroy family.
Ìrìnmà lèèyàn lè kẹ̀. Forward it to 7 minutes. Okay. Ẹ jẹ́ n tún play kí n forward it to 7 minutes.
Osha, I want to ask you a question, Osha.
Ẹ lè continue.
Are you gonna answer me?
7 minutes.
Right.
Okay, ẹ máa gbọ́ láti
Ọmọ tí ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, tí ò bá yín jà, tí ò bá yín pariwo ní gbogbo time yẹn, tó dúró, tó ń gba bully sára, Tó strong, cause ká ní kò strong ní àti lọ. Mr. Sheriff wa sọ fún wa pé wọn kì í káàánú 419. Mo di point wọn mú níbẹ̀ yẹn pé because nǹkan tẹ́ni ẹ fẹ́ jẹ, greed ni wọ́n fi lọ.
Olórí burúkú
Nǹkan tó tó gbogbo ìlú jẹ, táwọn nìkan bá wò ó pé ó lè àwọn, wọ́n máa gbá wọn bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tó ṣe daddy Mohbad, òun ló ń ṣe Nigerian government lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Ìlú kan wà tó ń pè ní United Kingdom.
Òun lobìnrin ṣe ń bọ́ wèrè ẹ̀ kò ní dáa fún un.
Wọ́n ń gbá wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú kan wà tó ń pè ní United States of America.
Aláìníṣẹ́ tó lọ ń gbélé ilé Abíọ́dún làwọn.
Wọ́n ń gbá wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú kan wà tó ń pè ní Saudi Arabia. Ṣe rí ìlú mẹ́ta tí mo sọ yìí, àwọn ló fìyà jẹ Nàìjíríà.
Wọ́n gbá yín lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin gọ̀ọ̀nù.
Wọ́n wá ń gbá wa, wọ́n wá ń bribe Nigerian government. Nǹkan tó yẹ kó tó àwọn ọmọ wọn jẹ, wọ́n wá ń tà wá, àwa ń ṣe election. Olórí yẹn á lọ, á kó tiẹ̀ jẹ, á lọ. Wọ́n á tún fún wa, ebi wá ń pa àwọn ọmọ ìlú, ìyà wá ń jẹ wá. Nǹkan tí bàbá Mohbad ṣe fáwọn family ẹ̀ nìyẹn.
Wèrè gidi. Wèrè tí ò láṣọ lọ́rùn.
Nǹkan tó yẹ ra wọn differences wọn gbà tí Mohbad ti kú yẹn, wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé Wùmí ò ní ọwọ́ nínú ikú Mohbad. Bó sọ pé wọ́n ti gbọ́ pé Mohbad ti gbogbo will ẹ̀ lórúkọ ọmọ ẹ̀. Nǹkan tó bá lórúkọ ọmọ, automatically ó ti di ti ìyàwó.
So will náà wà dára.
Ìyẹn làwọn ń wò.
Ẹ̀yin wèrè onírọ́.
Àwọn òwò pé jẹ́ ń kó ọmọ ìkóyàwó mọ́ra látara wọn, àwọn èèyàn lè wá ṣàánú àwọn láti ta kán wá ran àwọn lọ́wọ́. Wọ́n fẹ́ destroy family yẹn just because of
That means pé mo ti mọ̀ pé òun máa kú ló fi sáré lọ ṣe will láti kókó.
yìí ò lè work. Àwọn same African TV yìí náà lọ tún fún wọn ní idea kọ́ lọ kọrin.
Àwọn wèrè dédé. Ah,
Orin tí wọ́n kọ, òun ló fi wò pé táwọn bá jẹ́wọ́ stream ọ̀nà Mohbad, àwọn èèyàn
ayé ayé òun ti bàjẹ́ o.
máa ní àbábá olówó lóòótọ́, ó lè bá crisis wa kọ́ máa wo bẹ́ẹ̀ o. Tó bá ṣorin yẹn jáde, àwọn èèyàn máa lọ láti fẹ́ lọ gbọ́ tá a dẹ̀ ṣe tí wọ́n achieve ẹ̀, torí orin yẹn bọ́ ṣe drop ẹ̀, gbogbo wa la lọ. Àwọn blogger ò dẹ̀ worry, àwọn náà máa post ẹ̀, at least àárẹ̀rò tó máa lọ wò lórí page àwọn náà. So gbogbo kíní yẹn wọ́n fi kọ́kọ́ expose Mohbad. Mohbad wá padà, ó wá ṣiṣẹ́ rẹ̀, ó wá ń jẹ́wọ́ rẹ̀. Iṣẹ́ yìí, mo kàn fẹ́ sọ fún Team Lagata ni pé lóòótọ́ ẹ try, ẹ ti ṣiṣẹ́ yín, because iṣẹ́ yẹn le, kò ń ṣe iṣẹ́ tẹ̀lé ṣe ẹrù àbí.
Ah, wọ́n ní ká má play ẹ̀ mọ́. Ẹ̀yin náà lẹ ní ká play ẹ̀, ẹ̀yin náà lẹ tún ní ká má play ẹ̀ mọ́. It's not Titi Kush that is playing it o. I was asked to play it. So ẹ máa direct message yín sáwọn the whole people tó wọ́n sọ pé play it, not to Titi Kush. Ẹ mọ̀ pé mi kì í make decision on my own, please.
Sorry, Tit Kush. I'm sorry. Good day, good evening, everyone. My lovely family. I think I'm sorry, and the host and the commenters. You are every one of you. I think at this stage, at this level, we should not be listening to all this bullshit. It's very irritating and irritating. I'm telling you. What are we gaining from here? What are we getting from here?
Èmi kò mọ Discussion tó ń lọ lọ́wọ́
Mo ń bọ̀. Tit Kush, ẹ jẹ́ sọ̀rọ̀ tán, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ah, need àti máa, they are non-relevant. Gbogbo nǹkan bẹ́ẹ̀, àwa ti move forward. VDM ti ń fi ọ̀nà gbogbo tá à ń ṣe, Ọlọ́run ti ń nawọ́ sí i, àti ń lọ. But this is bringing us back. Kí ni a fẹ́ fi eléyìí ṣe sí? Kí la fẹ́ sọ lórí ẹ̀? Kí la fẹ́ enjoy lórí ẹ̀? They keep on manipulating, lying, saying rubbish. They just, when you play this, it's getting some of us angry because it's bullshit. Honestly, I'm not saying people should not talk about it, but to me, mo tune down volume ní kí ni nǹkan ta fẹ́ enjoy inú eléyìí sí, or kí ni nǹkan ta fẹ́ gain, or what is our benefit? Èmi kọ́ ló ti ń bú bàbá, èmi kọ́ ni ṣé irú èmi àmà ni mo fẹ́ gbọ́rọ̀ kí wọ́n ń pè Lagata àbí Ògúnfe bullshit. Ìjọ kìíní, and I have to say this now, and I thank God, most of the time mo busy gan sí, mo ní àwọn kankan tí mo compile. Ní last week I came on, or was it 2 weeks ago, I came on Sister Comfy platform, àbí some few weeks ago, and I was talking about this Ògúnfe, pé Ògúnfe kọ́kọ́ kọ́ ló gbé rẹ̀ sí justice for Mohbad, ó ní ẹni tó ràn wá. But all this time pè ní pé àwọn alágbára tó ń ṣe alágbára tó lọ́lọ́run ló ní agbára, they are the one that are pushing these people.
Sister Coffee, no, ó lọ sí palace. No, he went to palace, and I kept quiet. Yeah, few days ago, Mommy Edo, God bless you, ma. She said the same thing I said the other day on Mommy Coffee platform. I think I saw it on Ajike Ade Facebook something. Ipe ẹni tó ràn kí náà pé orúkọ oyè tó fún Yorùbá land. Ipe àwọn ní Ògúnfẹ̀ dédé wá, and most of these things ọ̀ dédé gbéra wọn síbẹ̀. Ó lẹ́ni tí ó tó ràn wá náà, and we have known them, we been in one Yorùbá kìíní kan tá a wà tẹ́lẹ̀. Òun ló máa ń ṣiṣẹ́ fún ẹran, errand boy ni. So òun ló máa ń gba ìjà ibà jà. And I thank God that Mommy Edo said this thing on Lady Platform, but no, but Lady Platform sọ pé abẹ́ ẹ̀kọ́. But the other day ní à ó lọ sọ́dọ̀ ààfin palace, ó lọ, mo ní no, kò déédéé lọ àti gbogbo tó fi ń support ya láti ilẹ̀ wa. Ó lẹ́ni tó pèsè náà, ṣùgbọ́n ọmọ owó ara wọn, àwọn tó rò pé àwọn alágbára. And I thank God Mommy Edo was not around that time. She mentioned it to me. Bullshit ní gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ lẹ́nu wọn yìí, wọn wà relevant mọ́. Ọlọ́run ti fi ọ̀nà wọn, VDM ó ti fi ọ̀nà wọn. Ṣebí right up come, I'm not sure whether it's true or not. Kí tó wọ bíbà, I saw it on TikTok. Yomi ní kọ́ arrest olùsí olórí burúkú, ní kọ́ arrest Wùnmí. Ó lọ kọ kínní kan based on what Karimo. Gbogbo wọn kàn ń dali bílì ni, wọ́n kàn ń ṣe òṣì. You can imagine Lagata, mo rò pé wọ́n ti kú gbogbo wọn àti smell ló tẹná wá. Actually, I don't even know they are that under that bullshit. Àwọn tó yẹ pé òkú ayé Filipino tó ń bá tó ń gbé sùn kiri, tó kàn insult àwọn èèyàn bíbà. I don't even know her. Bẹ́ẹ̀ ọkùnrin bóbìnrin ni, I don't even wanna know her or him. But what I'm saying, irú àwọn ilé ìlú máa sọ̀rọ̀ síyàn. Lúkà Lagata náà, ó ṣà àwọn náà, àwọn náà, àwọn náà. At this your age, leave their honour for the teenagers. Àwọn náà, àwọn náà. You think people are making sense or you want to show up? To me, now at this stage, they are nothing. They are not relevant. So I beg, this kind of voice, VN, please. Èmi ò fi pé ẹ lè play ẹ, but I don't think it's good for us to be listening to it. I'm not the only one that's saying this now. I thank God I should move forward. So this Mohbad something has exposed a lot of things. VDM was complaining about this BB brother kìíní kan tó máa ń wò tí wọ́n lọ Dangote truck tó lọ ṣe ọmọlọ́mọ léṣe, and series of it has been happening. Yesterday another one happened. Ó yẹ ká fi mọ̀ nǹkan pé even some people say ṣé kò yẹ kó fi ń ṣe nǹkan ni ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ. Ó yẹ ká wake up. Nigeria ti di so, ó ti di nǹkan. This Mohbad case is for every one of us, for humanity, for Nigeria as a whole. I saw a clip today. I felt so disgusted on WhatsApp. Wọ́n pa on to èèyàn, they were burning people, this Fulani, and they are, I don't care, I will mention that they are the one. I saw the video, and they are cutting flesh, eating among themselves. A whole flesh is burning in the fire in Nigeria. Kí ni nǹkan tí a wá ń gbẹ́jọ́, àwa ń gbọ́rọ̀ òṣì òbúkọ, òṣì ọ̀rọ̀ Lagata, òṣì ọ̀rọ̀ òṣà, òṣà tí wọ́n sọ̀rọ̀ sọ́mọ, ó lọ lù wọ́n bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ máa kú. Is that it? Are they relevant? Àwọn èṣù tọ́lọ́run tí tọ́lọ́run ti fàmì sí pọ́n máa dùn. Do we have to listen to them? Let's listen to our people that are making good contribution. Sorry, I have to come this way. I'm really sorry. Ẹ má bínú, ẹ kàn gbà mí bẹ́ẹ̀. Thank you, thank you, ẹ ṣé. Yeah, sorry. Someone said they play the VN because of KW. I don't care. It's not what we are after now. God has make is showing us the light. But if you continue and talking, they are listening too. That are and do want and gbọ́. Like even when someone said, "Baba, baba, ẹ máa ṣẹ̀wọ̀n, gbogbo wọn máa ṣẹ̀wọ̀n, Wùnmí máa ṣẹ̀wọ̀n ayérayé, ó máa ṣẹ̀wọ̀n síbẹ̀." Èèyàn kan sọ̀rọ̀ àfi tí ṣe orí à fún wọ̀ for what you said orí òpè. We don't need that to be saying that. Let's move forward. Àwọn and Mommy Yeti, thank God you are here. God bless you. You alone was on Monroe. I couldn't call me. Mo ní nǹkan tí mo ń ṣe lọ́wọ́.
But you were there gbogbo show yẹn. Maybe another person came. When I left on the show, mo wà lórí window something. I came back, you were there. You are making sensible contribution. These are the things we want. Be calling Iyabo out. Be calling all these dread, Dre, whatever, Bella Shmurda. These are the things. Ewu ọmọ tá attack because he wasn't supporting Mohbad. He was supposed to be with Baba side. What is his name? Prime Boy. Prime Boy now, I saw a show tó ń kọ́ làwọn mi pé o pààrọ̀ òun ò dẹ̀ ṣe báyìí báyìí, orí ẹ̀ ṣẹ̀ ń pé I don't care. Torí ẹ̀ bá pé kó máa pé wá wípé Wùmí ó láti sọ ohun tó ṣe ọ̀rẹ́ òun ni ẹ ṣèkà fóun náà, nǹkan tó yẹ kó ti sọ tẹ́lẹ̀ kó tì mọ́ pẹ̀lú bàbá. So these are the things we have to listen, not all these àwọn tó ti condemn, they are condemn.
Níwọ̀n pé kò yẹ ká
Papa, you don come o, you don come. Èèyàn spicy gist. Continue.
Hello, mommy.
It's me.
I play Daddy Mohbad live screen for you.
Yeah, you can play Baba there. We can get things there. Things that not this or the, you know what they call dead, dead. They are all dead bodies, zombies. All these people who just listen to the all zombies.
That one is That one is really, really past tense.
Yes.
Or should I play Wunmi interview for Ilala Lala when he talk?
Yeah, we can play that one there. But we are what like my twin is 80. I commend her yesterday. I was like, oh, she and Monroe. And we are talking about Iyabo. I will go for that Iyabo. Yeah. Even Mommy Coffee was like, Jumaju, don't come to Nigeria. I love that. I was not on TikTok, but Ajike Ade used to play all this our live show. There, I think after I saw, I listened to it. All those, these are the things we have to be hammering. The whole Nigeria now, even the world, they are against, they are talking about Iyabo. So you are the one that did this. You made us to believe something else. You are perverting justice. Up till now, people are hammering on now. So we continue on that note. We don't want all this rubbish, whatever we meeting. We are not interested. I'm telling you, they have been marked for doom, destruction forever. We don't need it. They are paying. Let them continue ranting and be crying. And this little girl, you said she's a moderator. You have to call her to order. According to what I don't know for him, they said she's not in Nigeria or he's not in Nigeria. They should be mindful of what to say.
Yeah, man, no problem.
Yeah, or else I'm a fool. We will do a pay. If it shall be certain people here laughing like a jackal. Don't if it, me, I'm Jide. If you come to me, you get it honestly. As those Lagata and go, you get it. We are not playing here. Okay? If you really fear God or care for humanity, you will not be misbehaving like that. Go and sort out your you have problem in your country. Go and fix their own. Who invited you? Bushmeat. Don't come, oh, because I'm busy. I would have come up and I didn't know the time that you were there, they're insulting people. Take time. I don't joke with this family, but they are saying the truth and don't insult any one of them. If you want to make your own contribution, you can support whoever you like, but don't insult anybody here. If you don't want to feel the wrath and anger of God Almighty, except you're on the true side. Adabi, Adabi, be careful. Thank you. Thank you, Apapa. Sorry.
Thank you. I play Daddy Mohbad interview or I play Wunmi. Which one do you
Yeah, whichever we can play Baba. You know, some of us have not listened. I didn't even know where Baba did the last.
Play Iyabo show, the one she had then. Should we play that or we play interview?
Iyabo show. Me, I no dey follow Iyabo. You get that? Do you have it?
Yes.
You have that one? Okay, yeah, give us that one. I'm gonna see.
I play it. If you guys don't want it, I could post the comment section that we don't want it. At the Magbi.
Okay.
Títí Kush, jọ̀wọ́ wa record Naira Marley o, torí gbogbo akalẹ̀ èmi lè wà ní.
Ti wà online.
Na 7 o'clock.
No, 8 o'clock.
8 o'clock, okay.
Ẹ jọ̀ọ́ o.
But Europe time is 7 o'clock, right? That is 1 hour from now. I mean, I go prepare for that one too.
I think we are in the same time, but Europe will be 7 there. Your side will be 7 o'clock. It's one.
Ó ìbẹ̀rẹ̀ ni o. Platform wo jọ mi tí gbọ́ tẹ́lẹ̀, platform wo mà?
Okay.
No, people, hold on. People in Europe, like Mommy Kofi, I think it's going to be 9 o'clock. You are 1 hour ahead.
Oh, okay, no problem.
I mean, 3 o'clock.
Yeah, guy.
On YouTube. Where on YouTube?
Na live you wan come with big na YouTube na live na me I dey there already with my second account.
Eh, tell me the name because I need to go there myself to go and screen record it. You tell me under the comment section. No worry.
Just YouTube 8.
Let me bring it up.
Which one is YouTube 8 again?
YouTube.
That guy must have had the highest PTSD ever. Beating him up, and they keep calling your name,
That is what you are.
Just to watch.
and you had nothing to say about it. You didn't get any protection. You didn't come out to say, "No, leave that." You had nothing to say about it until when he died. You put his picture on your fucking page.
Thank you.
Àwọn wèrè wo sẹ̀lẹ̀ wọ́n sì ń follow Naira Marley náà. Ṣé orí yín gbálẹ̀ ni?
Ẹ̀hẹ́n. Ṣèbó náà sọ bẹ́ẹ̀, olórí burúkú onírọ́.
And you call him your fucking brother. That's a fucking lie. Naira Marley, I'm talking to you. I don't care all that you say, you gangster shit, you've been to prison 124. Oh, tí wọ kirikiri ni. Ó bá wọ kirikiri ò ní fẹ́ wọ ọbẹ̀ mọ́. O ò tí wọ, o ò tí wọ ẹ̀wọ̀n gidi. Yeah, bí n ti ṣe cell jẹ́ ń pe cell London yìí tẹ̀ ń gbádùn tó jẹ́ pé ẹ ti máa sọ cell tẹ́ fẹ́ lọ lẹ́nu. Èwo lẹ́ni kẹ́ tún lọ lọ́la. Ẹ ń gbádùn bẹ́ẹ̀ máa bọ́ bí ìbá ẹ̀kọ́ wa lọ bí kò mọ bó ṣe ń lọ. Wà á délé gbọ́. What did you do? He's your brother. Your own words, ni o. Naira Marley, your own words, your own words with your own mouth. You said he's your brother, so what did you do? They harassed him, they bullied him, he kept. Ẹ̀gbọ́n Sam Larry. Torí àgbàyà ni ẹ́, mi ní kankan tí mo fẹ́ gbé ju àgbàyà lọ. I saw your video. You said, ah, Baba Jabi Kakuko, you don't have anything to do with it. You don't have anything to do with his death. Okay. We hear you don't have anything to do with his death. Okay, but all the bullying that you gave this boy, that you made him develop hypertension. At a young age, he developed hypertension. He was traumatized. At least we did not see anyone. We saw what you did this year. Tó bá jẹ́ pé ká wọ́n yẹ pé ẹ ti níjà tipẹ́tipẹ́. Let's assume that àwọn yẹn tipẹ́tipẹ́. The ones we saw this year, a few months ago, you still went to meet. Kò ní kúrò bí báyìí, that means you want to kill him. Àbí ìwọ ọmọ Yorùbá ṣáà ní wájú àjọsọ Yorùbá. Kò ní kúrò bí báyìí, that means you want to kill him. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pásá? Because ẹ bímọ sí yín. Sam Larry. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pa? We want to know. Ẹ ṣàlàyé fún wa. At least let us know exactly what he did wrong. Ah, ó máa ó bú mi ni. Ah, ó ṣe báyìí fún mi ni. Ẹ come and explain yourself o. So ká kúkú mọ̀ pé okay, o ó deserve ikú tòótọ́. What did he do? Did he French? Did he kill? Kí ló ṣe tó pààyàn ni? Kí ni àṣà ni tó ṣe? Let us know, what did he do? We must know what he did wrong. So it's not about you coming like ah, ẹ ní kọ́ ọmọ pa ah, ìgbà míì wà kò dìgbà tó bá gbé ọ̀bẹ síyàn lọ́rùn lọ́pààyàn o.
Bí wọn náà ṣe máa ń pààyàn.
Kò dìgbà tó bá gbé ọ̀bẹ kó ṣe báyìí fún yàn èèyàn kú o. Ẹ pa bọ̀bọ́ yẹn sáyé. Ẹni kí ló máa jíṣẹ́ ní ọ̀run. Ẹ dẹ̀ bímọ tiyín. Ah, gbogbo ẹ̀yin abiyamọ ayé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ah, wèrè ní lady yìí ṣá.
Wàláì. Bóyá kékeré á pa èmi náà kí n máa lọ torí mi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí máa níyànjú, a gbọ́dọ̀ mọ̀. What did he do? Àbí people will not say because before you know that you say Ìyá Ìyábọ̀ ọmọ àlè Yorùbá ní kíní kan. Yorùbá ẹgbẹ́ yín lẹ pa o.
Ṣèbó sọ pé Ṣèbó sọ pé òun ò sọ bẹ́ẹ̀.
Torí bọ̀ máa ṣe pé ìgbọ̀ngàn lẹ Àbí ẹ pa tẹ̀mí tẹ̀mí torí ọmọ báyọ̀ ọmọ yẹn pariwo ni. Wọ́n fẹ́ pa mí o. Wọ́n fẹ́ ẹ̀wọ̀n gbà tó sáré dìde ní ọmọ inú ẹ̀. Ẹ̀ Sam Larry, Sam Larry Sam Larry òṣì, Sam Larry ìbànújẹ́. Ó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀. Ó jókòó, ó bímọ tiẹ̀.
Ṣe rí pé ó fi emphasize sí pé Yorùbá ẹgbẹ́ yín lè pa o.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ó mọ̀ pé òun fẹ́ bring àwọn ọmọ Yorùbá down. Ó mọ̀ sọ pé ṣẹlẹ́yìn ọmọ Yorùbá yẹn.
Lè pa because òun ń ṣe Yorùbá.
Yorùbá ẹgbẹ́ yín lè pa o. Yorùbá tó purọ́ ni. Ẹni kó sọ village ẹ̀ nílẹ̀ Yíbò, irọ́ ló pa. Ó fi káwọn Yíbò yẹn mọ́ra ni kó lè lò wọ́n against Yorùbá. Yorùbá ẹgbẹ́ yín lè pa o. Ó dẹ̀ ní go ahead.
Manipulate gbogbo wa torí ọ̀rọ̀ ló jẹ́ manipulate public tó tó yẹn.
Tẹ́bẹ̀rẹ̀ bóyá ń jóra, tó ṣe ń fò, tó ṣe ń jábọ́ ní bíbá yìí.
Àti ẹ, ó dẹ̀ mú ọmọlọ́mọ, ó dẹ̀ ṣe báṣubàṣu.
Ó dẹ̀ mú ó tọ́.
Ọlọ́wà ṣe ayé tiẹ̀ náà báṣubàṣu. Sam Larry, ó máa jáde sí kò tó ṣẹlẹ̀. Àwọn abiyamọ fẹ́ mọ̀. A fẹ́ mú abiyamọ, a fẹ́ mọ ohun tó ṣe tó fi jókòó, tó fi wọ́n bá ìwọ Sam Larry. Ìwọ.
Ẹ ní sùúrù, ẹ má bínú o, ẹ má bínú o. Wáyé tí ò ṣe wú show yìí nígbà tí Mohbad rojọ́ fún wọn ní UK? Ṣàǹgbọ́n tó bá ṣe wú show yìí, kò bá da nígbà tí ó ní Mohbad.
Kò ṣe Nǹkan tó lọ ṣe ní Canada ni ó kọjú sí Lizzy Anjorin, ó wá fàyàwó Lizzy Anjorin mọ́ra. Iṣẹ́ tó lọ ṣe ní Canada ní nígbà tó kúrò UK. Lórí burúkú ọmọ.
Ah, wèrè ní gé ìṣá.
Ọmọ ọmọlọ́mọ, ó dẹ̀ ń lépa, ó ń lépa, ó ń lépa nítorí pé ó láwọn bàbá ìsàlẹ̀ lẹ́yìn. Tani bàbá ẹ̀ tó ní? Dárúkọ wọn. Kò sẹ́ni tọ́lọ́run ò lè mú, kò lè sí ẹni tọ́lọ́run ò lè pa. Ṣé ọ̀gá wà lẹ́yìn tó ò lè kú ni? Kò sẹ́ni tó ò lè kú. Gbogbo aládé kú gbèsè. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n, mo lè sùn lálàá kí n má jì mọ́.
Torí àwọn ọ̀rọ̀ tó sọ bí òun ló fi jẹ́ káwọn èèyàn wá fún Naira Marley pé dípò àwọn Naira Marley ló ń control Èkó, not knowing that you are the one. Olóògbé.
Ó ní hidden agenda. Gbogbo ọ̀dẹ̀ mú adé ọlọ́mọ ẹ̀ka tẹ̀lé yàn bí goat ṣá. Àṣìlẹ̀ yìí ní hidden agenda ti tiẹ̀. Gbogbo bóyá ń tara pàpà yìí, kò ń ṣe torí Mohbad ló ṣe ń show tantrum tó ń throw tantrum yìí o. Torí titi ẹ̀ ní o, torí titi ẹ̀.
Ṣùgbọ́n ta ló fẹ́ kí inú ọmọ jù ú? Sam Larry, ó dẹ̀ mú ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lé kiri, ó dẹ̀ tún bẹ́ẹ̀, ó tún lo bọ̀dá sáà, ẹ̀gbọ́n sáà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó lè bàjẹ́ wọ̀ ló pa tòótọ́ bó tó pa ọmọ yẹn sáyé torí ó gbé lẹ́mìí gbóná, ẹ̀rù ń bà á, gbogbo ẹ̀ ló rojọ́ fún, ó rojọ́ fọkọ mi náà, gbogbo ẹ̀ ló rojọ́ fún.
Ṣẹ̀gbọ́n.
Kí ló ṣe fún ẹ?
Ọmọ B, don't forget that Mohbad literally called Naira Marley behind the closed door and begged Naira Marley. If not because Naira Marley recorded him, there is no how he can prove it to us. Even though if he tried to tell
Baba Mohbad and Mama Mohbad went to apologize to Naira Marley. The video tí Baba Mohbad fi dúró because of what Mohbad said.
Ọmọ B, oh, you said so Mo was lying that Naira bullied him. And don't forget, Naira did not bully him. Mo was having problem with the gang in Marlian's house. Don't forget that. Even Naira Marley came out then. Naira Marley even said Mohbad is a very nice, simple person, that Mohbad doesn't look for nobody's trouble. I don't even know what went wrong with him this evening. Naira Marley sọ bẹ́ẹ̀ o. The fact that they were having problem, ó tún sì sọ̀rọ̀ Mohbad.
Wọ́n brainwash ẹ̀ ní nǹkan tó fẹ́ gbà sílẹ̀ náà nìyẹn. Wọ́n brainwash ẹ̀ tó lọ attack. Wọ́n ń sọ̀rọ̀ sí lórí.
Yeah, exactly. Because Omo B, I don't know if you are for justice for Mohbad or you are from other side. I'm just letting you know.
Okay, let's say that it's not Naira Marley that sent him. Come and what did he do? At least there will be something that he has done wrong. I'm still going to call the names of the people that are going to be involved in this case. As I'm calling your names, know that my foundation, ah, Ọlọ́run ó ṣe o.
My foundation.
Ọlọ́run ó ṣe tó jẹ́ kí n ní foundation yìí o.
Ẹ̀gbọ́n, Ọlọ́run ò ṣe é. Kò jẹ́ kóun ní foundation so kó lè claim royalty and property. Káre lórí burúkú.
Olè àgbà lọ́wọ́ Mary.
When I'm now done with you people, bẹ́ẹ̀ ṣe ń bó ṣe bẹ́ẹ̀ ṣe ń gbà á ní Amẹ́ríkà, gbogbo embassy, gbogbo wọn, wọ́n máa gbà lẹ́yìn kankan, kò sí nǹkan tẹ́tẹ́ fi mí ṣe.
Ẹ jọ, kó ló foundation òun náà mọ́ látijọ́ yìí o.
Ó ṣe wá, mo ti dẹran yín, ẹ pa mí. Mo ti dẹran yín.
Tó bá máa kó
Ẹ fún mi jẹ, ṣùgbọ́n náà fún yín lẹ́ran ilé ìṣá. Ó máa há iná fún mi. Bẹ́ẹ̀ bá pa mí tán, wà láì. Ọlọ́run ọba mọ̀ pé mo máa dúró sáàrin báyìí ni máa ní Ọlọ́run, hell I no go, heaven I no go. Kò bá jẹ 20 ọdún lẹ tó kún ẹ bọ̀ wá bá mi, a tún máa continue ní adúta continue victoria assassin.
Ìyábọ̀ ní Èkó dùn, máa bọ̀ nílé. Àyíká continue. Èkó dùn.
This bush, Ẹjọba tó ń sọ̀rọ̀ yìí, ó ti wà nínú group wa, ìkà group mùjẹmùjẹ. Ó ti create group yẹn tó jẹ́ admin, so ó wá ń twist orí ìyá rẹ̀ láì ṣe àwọn èèyàn.
Abẹ́ẹ̀rẹ̀.
Imagine, àdàbí group làbà àtàwọn tó ń support.
Ọlọ́run, wàhálà, tí wọ́n bá gbé WhatsApp yẹn jáde, kò sẹ́ni tó lè believe pé girl, you are up to something. Ó jẹ́ plan nǹkan for good 2, 3 years. Ìwọ ọmọbìnrin yìí, ó jẹ́ mú arìnrìn tó ẹ̀ka rìn láàrin ọjọ́ 7, ó jẹ́ ká máa fi ọdún rìn. Ìwọ ọmọ olórí burúkú obìnrin yìí, oníbónẹ́tọ̀ ọ̀run.
Ẹ̀rẹ̀ máa kún ọ.
Eléyìí kò jàjà tó tọ́ o, kò jàjà gidi o. Ìjà èṣù lòún ń jà, ìjà títí ẹ̀ ló ń jà o, ìjà ká múyàn wálẹ̀.
Àwọn tẹ́mí platform ní Naira Marley tó fẹ́ jáde lẹ́yìn kò yẹ Mohbad òkú lè wá defend rẹ̀. Ẹ̀yin wèrè slave Ìyábọ̀ Òjó.
Pìtìpìtì tí
Ọ̀rọ̀ tí Wùnmí sọ, ṣé Mohbad lè defend rẹ̀? Gbogbo irọ́ tí Wùnmí sọ pé Mohbad ò lè lọ, ó sọ pé òun lọ hospital, ṣé Mohbad lè wá defend rẹ̀? Kò ní yẹ gbogbo yín.
Ẹ̀ lè máa kún ọlọ́kàn jẹ́.
My God is great.
You cannot. It's not possible. And you people that are blaming Zino, I cannot blame Zino. Mélòó ni Zino? Mélòó lè ra ẹ̀? Nígbà tó ní nǹkan tó ń fi kejì òun ṣe, kí lẹ́fẹ̀ẹ́ kó ṣe ọmọ lọ́mọ? Mohbad sì lára ju Zino, ṣé Zino yẹn kí lẹ́fẹ̀ẹ́ kó fi Zino? Ẹgbẹ́ tó bá fi nà ẹyọ kan nìyẹn, ó máa kàn rẹ̀. Ẹ wá ní kó má support, kó má ṣe, kó má ṣe. Ẹ fẹ́ pa ọmọ lọ́mọ ni. Ẹ rí pé ìyá àti bàbá ẹ̀gbọ́n tó kò fẹ́ gbẹ́ ẹ̀ ní ẹ̀rí bóyá ṣe ni kò lè bá wọn sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ṣe? Kó jáde kó lóun fẹ́ ẹ fẹ́ kó kú ni. Ẹ ń wá ìnà ni. Ẹ já padà.
We want to take Zino from Marlians after Mohbad pa. Ṣẹgbọ́n kò sọ ṣe fẹ́ jẹ́ kó kú ni.
Ẹ tún sọ mọ́.
Bá ti mú kúrò, wọ́n wá ṣiṣẹ́ yẹn.
You said he's your brother.
Please, when you call me, just mute, please. Ẹ bá wa máa mute. God, fún àǹfààní tiyín náà ni, because ẹ lè máa sọ̀rọ̀ lọ́dọ̀ tiyín gan ká máa gbọ́n bì. Ẹ jọ̀ọ́, ẹ máa pay attention tẹ́ bá ti ń wọlé.
What did you do?
And if you don't, I'm gonna drop you.
When they were harassing him, beating him, doing a lot of things for him, what did you do? Is it by force to be under the promoters àti
Ṣé ti rí nsìn ló là ń bẹ̀ yẹn? Toró mọ̀ pé kò sí anybody tó rí ibi tí Naira Marley ti ń nà Mohbad. Ṣe rí kó fi style là ń bẹ̀ yẹn?
Ẹ̀yin promoters tẹ wá bí by musical promoters, ẹ jọ̀ọ́, please, is it a must that when somebody leaves your record label, his career and his life must end?
Ìbọ́kọ̀ wà lára wọn.
Please, ẹ jẹ́ ká mọ̀, ṣé kóòtù lẹ́ ń ṣe ká kúkú mọ̀ tá à ń jó sí?
Polo kan sọ.
Pọ̀lọ́ ló yẹ kó interview, ṣèbí wọ́n gan lè interview.
Owó wa máa lọ ṣọ́ọ̀ṣì. Ṣé kóòtù lẹ dálẹ̀ ni? Ṣèbí school lọ sí ṣe kóòtù? Àbẹ̀rẹ̀ ní kóòtù tẹ̀gbẹ́ wọ industry. Ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀ bọ́mọ́ bá kúrò lọ́dọ̀ yìí káyé ẹ̀ bá jẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yà bí ọmọ ẹjọ́ ẹ jáde, ẹ jẹ́ ká béèrè question yẹn, ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀.
Ah, ṣẹ́tìrì, this is the part tí mo ní kò ní yẹ Ìyábọ̀ toró ló pa bí amọ̀ ó pè wá ni.
Ọmọ bí, do you want me to continue or you want to quickly say something? Because I see you've been dropping some kind of comment over there. Maybe you want to say something or you want me to continue? Ọmọ bí, are you there? Okay.
Máa mú gbogbo ẹ̀ ní.
Ẹ jẹ́ kán ẹ, can you unmute your mic, please? You can't just stay here, maybe kò mọ̀.
Exactly.
Okay, only continue.
Don't know then. Okay, only can continue to type. Only continue.
Gbọ́ra mi padà, má bínú. Mo ń gbọ́ra mi padà. Kí ló ẹjọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Let us know one by one. That a boy cannot live in peace because he left you people. Àgbàyà Sam Larry àbí Sam kí ló ń pè ní sá. You say no be you kill am, we hear you, we accept. But wetin the boy do wey dey beat am up and down? Wey be say we don see you too for video, no be one, no be two. When you dey beat am, when you dey beg you, we sure say you no even wan make e comot there alive. Tell us wetin the boy do you, make we for know.
We need to know. My governor, on this Sam Larry's matter, I know he's close to you. I've seen you on his pictures. Ọba Elegushi, I know he's close to you. I have seen you and their pictures together. Ẹ jáde kẹ bá wa bí Sam Larry kó jáde. Ẹ má sọ pé ẹ mọ Sam Larry sá. Kábíyèsí. Ẹ má sọ bẹ́ẹ̀. Kó jáde kó sọ ohun tí ọmọ yẹn ṣe fún. Tó ní wò ṣùṣù tó ní pé ọmọ yẹn sẹ́ ẹ̀mí ọmọ yẹn máa bọ́. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó wá sọ tẹnu ẹ̀. Torí àwa abiyamọ ayé afẹ́mọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Màmá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó yá. Ẹ lè tèmi ṣe kankan. Mo ti dé gungun mọ́ iná nù. Àlọ́ kú mi sẹ́yìn lẹ́yìn ọjọ́ tó bá wù yẹn pa mí dànù.
How far now? Kò lè sọ bẹ́ẹ̀ again.
Ọjọ́ kan ló máa Ọlọ́run ṣe àwọn ọmọ mi wọ́n strong.
I want you to repeat that statement now. Wọ́kẹ̀. Ọlọ́run jù ẹ lọ.
Tó bá wù kẹ́ fi mí ṣe. Bẹ́ẹ̀ bá pa mí, ẹ̀ lè pa ẹ̀ lè pa soul mi.
Olùkókó Nàìjíríà pa.
If you kill me, you can't kill my soul. You people should know that. If you kill me, you cannot kill my soul. And I am coming to the system that has failed all these young boys. I am coming for you. The system that has failed these young boys. And I will take it from the top. I won't start from the bottom. I won't start from the bottom.
Ọ̀nà tí wọ́n
Ẹ bá a bèrè lọ́wọ́ ẹ̀.
Kí ló ṣe? What did he do? Okay. What did he do? What did he do? Àfẹ́mọ̀ kí ló ń forúkọ àgbàyà yẹn náà? Sam Larry, this is for you o. Kí ló ṣẹlẹ̀ táwọn boys ń lè kiri? Ó máa ní nǹkan tó ṣe náà. Tẹ́ bá ní pé ó kẹ́ ẹ fẹ́ báyàn wí. Ó máa ní ohun tó ṣe tẹ́ ṣe fẹ́ fi bá wí. Naira Marley, you wrote oh, he deserves kí ló kọ iná? He deserves a befitting burial and justice. Oh, God bless you. Naira Marley, he deserves a befitting burial. Let's leave that aside. We will bury him. And justice, and that justice starts with you.
At least Naira Marley kọ́ ní síta náà.
Naira Marley, that justice starts with you. You need to be responsible for his son's upkeep, life through his music that he did when he was alive. And that means you must pay that boy his royalty. You must do the needful. You must release his catalogs to him. Justice will start with you, Naira. Justice.
Ibi tí wèrè ń lọ gangan ló ṣẹ̀dé yẹn. Ó lè.
Ẹ̀jẹ̀ ṣé Naira Marley fìgbà kan sọ pé òun ò ní sanwó ẹ̀? Ṣé bó sanwó
Àní ibi tó lè ń lọ gangan ló dé yẹn. Naira Marley, royalty yẹn gangan ló ń lọ. Ó sì ń bí tàbádì bush ní látẹ̀kan. Ibi tó ń lọ gangan ló ṣẹ̀dé yẹn. Ó lè ẹlẹ́nu pẹlẹbẹ. Ó lò ṣì. Olórí ibú. Olòṣẹ́ tí òṣìṣẹ́ alápá má ṣiṣẹ́ alára gíẹgíẹ. Olófo. Olófo olè. Olè. Ẹ bá ti rí Ìyábọ̀, ẹ máa kígbe lé olè olè. Olófo ẹni thank God for my foundation. Kò ní yẹ ẹran ògún olóògùn burúkú, ó máa ṣiṣẹ́ gbẹ̀yìn ni. Ẹgbẹ̀rẹ̀ tó ń gbowó lọ́wọ́ Ṣèyí Tinubu ló sọ wípé I'm going to start from the top. Olóògùn burúkú, olè onítòtò tó wá ìjì oníranù tó tó bonanza láti ẹ̀jẹ̀ tòtò gidi, tòtò tí gbogbo ayé ti tó ti ṣe lábàṣà ó ń wèrè náà royalty you get to start Naira Marley tó ń sọ pé bẹ́ẹ̀ ni wọ́n ti wà ológun ká kúlù fún ẹ. Ẹ continue, ìyá mi Títí Kush.
Yes, ma.
Okay, maybe this is another Thing that you are talking about? Can you come and explain? Because they've tagged this to you. Mr. Larry. Look at Mr. C. I got gone too nice. They tag this to you. All case must be, what is this mortuary, all case must be settled. No, kí ló sọ náà ní ẹgbọ́n náà? Ó sọ mọ́ṣúárì. Wọ́n ti gbé sí. All station settlement, no case, whatever. Okay. Please, maybe somebody else you are talking about. You come and tell us either it is not your voice or it's somebody else. Ẹ jẹ́ ká mọ̀. Ká mọ̀ bóyá ẹlòmíì wà tó ń jẹ́ Sam Larry. Okay, Sammy, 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 Ọlọ́run, Sammy, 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 Ọlọ́run, Sammy, Sammy. We want to know what happened. Kí ló ṣẹlẹ̀? What did you do?
My guy just left now. Now, my phone is with them. You understand? But my worry, my worry.
Mo bá dùn padà rí finishing yẹn ṣe bọ̀tọ́ náà wà. Ah, Sam Larry oní bàbá jàbí ká kú kọ́ ká kú
So where is this lady that said, look at what Sam Larry did to Mohbad? They said it was that Sheyi. Is her name Sheyi or yes, the manager. So where is she? How come she's not coming out to defend her voice? Shebi Naira Marley said whosoever spoke in that video should come out. How come she's not coming out? If it's not voiceover, how come she's not coming out? Let's be real here. How come she's not coming out? Because all this video didn't came out after Mohbad died. That was when all this video came out. How come she's not coming out to defend it?
Kò dẹ̀ ní kúlù fún ẹ. Ah, ah, ó dẹ̀ bí tiẹ̀, ó dẹ̀ bí tiẹ̀, ó dẹ̀ bí tiẹ̀, ó bí tiẹ̀ Naira Marley, ó bí tiẹ̀ Sam Larry. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí kú ọmọ yìí, ẹ máa bí ti yín. Ẹ máa bímọ, ẹ máa lọ́mọ láyè, ẹ máa bímọ. Ah, Ọlọ́run, Ọlọ́run, oh, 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 oh. Ara yín lẹ ṣe báyìí o. Èyí ò ṣàṣọ ọmọ Ìgbò báyìí. Èyí ò ṣàṣọ Haúsá, kò ṣáà ṣe ìlú kan. Ṣebí Yorùbá ní tí náà ni. Ah, ní àwọn ọmọ tó ń look up to you. Ní ọmọ tó jí láàárọ̀ tí náà máa dùn pé à Naira Marley fẹ́ sign mi, ayé mi ti dà, tí kò mọ̀ pé ó ń padà lọ gba bànújẹ́, ó ń padà lọ gba ikú, ó ń padà lọ gba rònú, ó ń padà lọ gba ẹ̀rù bíbà. Tó máa wo Sam Larry pé à àwọn ọ̀gá mi, àwọn ẹ̀gbọ́n mi rèé. Kí lọmọ yóò bá ṣe? Kí ni kò bá ṣe? Kí ni kò bá ṣe? Ẹ wá mú tẹ̀fẹ̀ pa. At least bí wọn bá tiẹ̀ ṣe lẹ́ẹ̀kínní tó mú tó bá wí lẹ́ẹ̀kínní, ṣé yóò tó ni? Tí ọba ṣe ẹ má sọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀ ẹ di Ọlọ́run, ẹ̀ ń ṣe Ọlọ́run. Ọ́ ẹ̀ ń ṣe Ọlọ́run. Ìkọ̀kọ̀ ni ẹ máa tó ẹ̀ ń ṣe Ọlọ́run. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ tọ̀rọ̀ sí i bọ́lọ̀ wá.
Títí ẹnì kan sunkún tó níyàn kan ṣọlọ́run, and you don't care about autopsy and toxicology behind the closed door inside the WhatsApp group. Ó wá jáde wípé you are looking for justice inside that WhatsApp. Are you looking for justice, Ìyábọ̀ Òjó? Lórí burúkú, olòṣì, olòṣì àtàwọn wèrè tó ń sọ, "We don't know, Ìyábọ̀ Òjó doesn't know yeti 70." Ìyábọ̀ Òjó fẹ́ dúró bí tèmi wà ní ibo ni ibo la ibo ni kíní tí ń kíkẹ́ àrífín ti dé tó máa dúró síbi tí mo wà. I'm fighting for justice. Olórí burúkú, the same you that you don't care about autopsy, the one àwọn èèyàn kan ń ṣọlọ́run. Are you discussing about justice for Mohbad? All what you are discussing there is royalty and abuse the father of the deceased. Wo nǹkan tí wọ́n ní ká máa play lójó látijọ́ ire.
Ká máa fún jẹ back to back. Sorry o, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí mo tó máa lọ́ọ́ bí iṣẹ́.
No, ó dáa ká máa analyse ẹ̀ báyìí. Ó dáa bẹ́ẹ̀.
Tẹ́ bá ti wà nípò agbára báyìí, bí pé kẹ́ máa lalẹ̀, kẹ́ máa falẹ̀, kí ló dé? Ẹ gbàgbé pé ọjọ́ kan ní gbogbo yín náà máa kú ni. Ṣé nǹkan wà láyé tó ní kú ṣá? Ṣé nǹkan wà nílé ayé yìí tó ní kú? Ẹ múlé ayé, ẹ dẹ̀ dorí kodò báyìí, ẹ dẹ̀ múlé ayé, ẹ dẹ̀ bàjẹ́. Nítorí pé ìwà nípò agbára. Ó gbàgbé pé ọjọ́ kan jọ́ kan ṣá, ó máa fi sílẹ̀. Ó máa kú, mo máa kú, àjọ máa kú, kò sẹ́ni tó ní kú. Ẹ̀yin máa bẹ̀rù kú, kò sẹ́ni tó ní kú. Bọ́ bá dé mi tèmi náà ṣe bá yé ìbọn wọ́n, kò sẹ́ni tó ní kú. Kò sí. Ẹ̀yin òbí, you have a lot to do with your children o. Parents, you need to pay attention to your children. And you need to teach them to stand up for themselves. And you have to stand up for them.
Hold on.
Ìyábọ̀ tí ẹ máa ta èrò pọ̀ tó fẹ́ ganu sọ̀rọ̀ Naira Marley. Lizzy Anjorin gan bọ̀ wá ganu sí. Bó ṣe pèrò sọ́kàn 2023, òun ni Naira Marley fẹ́ pèrò sọ́kàn 2025. Ó dùn mọ́ mi gangan gan. Kò bá jẹ́ pé ọ̀rọ̀ 5 minutes ló sọ, ó ṣàtìbọ̀, ó bọ́ síta, ó wá sọ side tiẹ̀. Olófu ọmọ ìkà. Ẹni tó bá máa sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀ kí ok, ó ti padà, ó ti padà.
Ẹ máa múlẹ̀ yẹn kankan.
What is your what do if I die? Well, people are hating on me. They have been doing about things on me. I went mad because of this issue.
Àwọn ṣe ní.
Everybody go.
Báwo bó ṣe ní, báwo ni kò ṣe ní ní hypertension? Ṣé mo pa hypertension pààyàn ni?
No, ó kọ́ ti bẹ̀ yẹn. Mo ní kíní fídíò Mohbad yẹn. Mohbad nìkan ló wà nulẹ̀. Ó wá sáré lọ síbi tí main gate wà, ló fi ní ẹ̀yìn lòún gbà jáde. Mohbad nìkan, wọ́n fẹ́ wọlé wá pánjọ́ yẹn ni. Mohbad nìkan ló wà lẹ́jọ́ yẹn. Tẹni tó bá remember, I always play it. Ó dà pé bíi midnight tí bá ń ṣe show, mo máa ń play ibẹ̀ yẹn gan. Ó ní nobody is at home, Olóhùn ló yọ òun, Olóhùn ló yọ òun. Tó bóun ṣe rí wọn báyìí, maybe he saw them inside the camera or something, CCTV. Ó wá gba ẹ̀yìn jáde. Ṣé ni pé kò play ẹ̀ tán? Olófo. Báwo ni kò ṣe ní hypertension? Hypertension kò ló pa Mohbad. Ìyábọ̀ Òjó yẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Sorry, Títí Kush, mo sáré sọ fídíò yẹn fún wọn, níjọ má bínú.
Ga o.
Pààyàn ni. Ṣé ẹ mọ̀ ni? Kí ló ṣe tó ní BP? Ẹ tó ní BP, ó lè fail at any time, any fucking time ló lè fail. Ọlọ́run àbá yín ṣé wá gbọ́ ọmọ ẹ jáde wá ló cardiac arrest tí yín bá yín rìn yẹn. Torí ẹni bá ní BP, ó lè kú at any time. Ọmọ kékeré, ọmọ 27, kí ló dé? Ṣé ó ní BP ìgbà tó dọ́dọ̀ yín? Naira Marley, ṣé ó ní BP ìgbà tó dọ́dọ̀
Ẹ jọ ń gbà tó ṣe báwọn fídíò kìkìkì tó ń rí lélẹ̀, gbà tó rí fídíò mi tí ń bully ọkọ ẹ̀ tó pe ní husband of my youth, why tí kò ṣe the same thing báyìí?
Cardiac arrest lọ́kọ́kọ́ fẹ́ fún wa tẹ́lẹ̀, wọ́n ń lọ kiri ni kò yé wọn gbà. Wọ́n lè gbé cardiac. Òun ní àbẹ̀fẹ́ máa wá ń sọ narrative òṣì tábàfẹ́ máa ní the boy is hypertension, hypertensive. Àwọn olófo tó bá wà hypertensive, tó bá níwà hypertensive, ṣe bó máa lọ sí hospital ni? Ṣé nọ́ọ̀sì ló máa wá treat ẹnu lé ẹ̀yin olófo?
Document gan dà tó máa fi show wa ní pé òkè ó ti lọ gba treatment o, àbí iṣẹ́ nílẹ̀ kan máa fi sọ fún wa.
Yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
I said, "Where is Mohbad?" Things on me. I went mad into it. Cynthia, Cynthia, Cynthia ni ó máa jẹ.
Gbọ́ kó sọ pé Cynthia ni ó wà níbẹ̀.
Ó gbọ́. Ó sáré fọ̀rọ̀ bó mọ́lẹ̀ ni. Ó gbọ́ ẹlẹ́ẹ̀kejì yóò wò pé, ah, Cynthia wà ń bẹ́ẹ̀ mà ló ń sọ, ló fi ní ewu bó ṣe ń mí. Olófò.
Because tí wọ́n bá fẹ́ wà real, then you address that too, pé kí ló mean by Cynthia ló wà níbẹ̀? Wá dẹ̀ kú ṣe bí wọ́n ló ní Cynthia lọ́wọ́.
2 seconds, 3 seconds, kí ló ṣe ló dé? Ọmọ yóò fẹ́ kú.
No, nǹkan tó sọ pé ó ní má pa live video yẹn. Ó lọ́mọ yóò fẹ́.
This time around it was Cynthia, because ó sọ pé Cynthia ni, ó sọ pé Cynthia ni ó wà níbẹ̀.
Ṣebí go back a little bit, ó ní live video yẹn, má pa live video yẹn o. Mohbad tó máa ń like tó bá ń wà ní any conflict tó máa tan live video, ó ní má pa live video yẹn o. Ẹ máa gbọ́, ó wá ń sọ ọmọ yóò fẹ́ kú, olófo.
Òun padà lọ gba ikú, òun padà lọ gba ronú, òun padà lọ gba ẹ̀rù bíbà. Tó máa wo Sam Larry pé, "Ah, àwọn ọ̀gá mi, àwọn ẹ̀gbọ́n mi rèé." Kí lọmọ yóò bá ṣe? Kí ni kò bá ṣe? Kí ni kò bá ṣe? Tẹ wá mú tẹ̀tẹ̀ pa. At least bí wọn bá tiẹ̀ ṣe lẹ́ẹ̀kínní tó mú tó bá wí lẹ́ẹ̀kínní, ṣé yóò tó ni? Tí o bá ṣe, ẹ má sọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀ ẹ̀ jọ Ọlọ́run, ẹ̀ ń ṣe Ọlọ́run. Ọ̀ ẹ̀ ń ṣe Ọlọ́run. Ìkọ̀kọ̀ ni ẹ máa kú. Ẹ̀ ń ṣe Ọlọ́run. Ẹ jẹ́ máa sọ tọ̀rọ̀ sí tọ́lọ̀ bá. Lọ́rọ̀ bá mọ ìlara jù. Tẹ́lá ti wà nípò àgbàlá báyìí. Bí pé kẹ́ máa lalẹ̀, kẹ́ máa falẹ̀, kí ló dé? Ẹ gbàgbé pé ọjọ́ kan ní gbogbo yín náà máa kú ni. Ṣé nǹkan wà láyé tó ní kú ṣá? Ṣé nǹkan wà nílé ayé yìí tó ní kú? Ẹ múlẹ̀ ayé, ẹ dẹ̀ dorí kodò báyìí, ẹ dẹ̀ múlẹ̀ ayé, ẹ dẹ̀ bàjẹ́. Nítorí pé wà nípò agbára. Ó gbàgbé pé ọjọ́ kan jọ́kọ̀ sá, ó máa fi kú sílẹ̀. Ó máa kú, mo máa kú, àjọ máa kú, kò sẹ́ni tó ní kú. Ẹyẹ máa bẹ̀rù kú, kò sẹ́ni tó ní kú. Bọ́bá dé mi tèmi náà ṣe báyìí yẹn bọ́ wọ́n. Kò sẹ́ni tó ní kú.
Ìfún yẹn yé máa bẹ̀rù kú.
Kò sí. Ẹ̀yin òbí, you have a lot to do with your children o. Parents, you need to pay attention to your children. And you need to teach them to stand up for themselves. And you have to stand up for them. I know we have a system that has failed us. And I'm coming to that system. Because I'm a Amúlẹ̀yọ̀ kankan. I'm a Amúlẹ̀yọ̀ kankan.
What is your what do that if I die? Huh? Am I young in am I you me? So I don't know the people are behaving on me. They have been doing bad things on me. I went mad because of this issue.
Àwọn ṣe ní.
Everybody know.
Àwọn bó ṣe ní, báwo ni kò ṣe ní ní hypertension? Ṣé mo pa hypertension pààyàn ni? Ṣé mo pa hypertension pààyàn ni? Ṣé ẹ mọ̀ ni? Kí ló ṣe tó ní BP? Tí ẹ tó ní BP, ó lè fail at any time, any fucking time, ó lè fail. Ọlọ́run àbá yín ṣé wá gbọ́ mi jáde wá ló kájà kàrẹ́sì tí yín bá yín rìn yẹn. Torí ẹni bá ní BP, ó lè kú at any time. Ọmọ kékeré, ọmọ 27, kí ló dé? Ṣé ó ní BP ìgbà tó dọ́dọ̀ yín? Naira Marley, ṣé ó ní BP ìgbà tó dọ́dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
I said, where is Mohbad? Things on me. I went mad nítorí Cynthia, Cynthia, Cynthia ni ó máa bẹ̀.
Àwọn bó ṣe ń wí, àwọn bó ṣe ń sọ̀rọ̀. Kọ́ lè máa ṣèyàn báyìí every day, 1 minute, 2 seconds, 3 seconds, kí ló ṣe ló dé? Ọmọ yóò fẹ́ kú. Ó dẹ̀ bẹ̀ mí. Ó dẹ̀ sọ, ó dẹ̀ bẹ̀ wá.
Etí ń bí ẹ ò gbọ́ Cynthia ni ó wà níbẹ̀.
Sẹ́ni Mohbad pé má pa Video yẹn and wọ́n wá ná Mohbad manager, PA, wọn ò tán live video, and this is NDA later. Mohbad kò sínú ilé yẹn. Mohbad have left Marlians Record. After tó kúrò Marlians Record ló develop hypertension, àbí? Ẹ go ahead.
Ẹ jẹ́ kó mọ̀ rí, ẹ jẹ́ kó he was already. Ẹ wá ní kó má ya wèrè. Báwo ni mo ṣe ní ya wèrè? No, tell me, you guys said this guy should not have mental health. How will he not have mental health?
Bó ṣe ò gbọ́ tó dárúkọ Cynthia ni?
You walk here, you do this, bah, do this, bah, break it today, break it tomorrow, beat it tomorrow. How would he not have mental health? He will be paranoia. He will have PTSD. He will definitely have a lot of things going on in his head. Ọlọ́run jẹ́ ká pàdé wàhálà. Wàhálà tó ń gbéyàn mi lódindi. Ọ̀bọ yìí, ọmọ yìí ti kú tipẹ́. Ẹ ti pa sáyé tipẹ́tipẹ́.
Kókò tó ń sọ ń sìn yìí.
Ó kàn try ni. Ó bá ikú fà á. Ó pè ó bá ikú fà á. Ṣùgbọ́n ṣe rí i pé even in his death, nobody's having peace. It shows you how strong this boy fought to live. And nobody heard him. Because you people that were supposed to protect him and be there for him and stand by him, you are the same people who kept. Ah.
Who kept what? Who people? Ẹ̀yin ló yẹ kẹ́ stand by him, ẹ̀yin ló bá ṣiṣẹ́ last. Paul Okoye ló bá ṣiṣẹ́ last. And he told you everything. Kí ló wá ṣẹlẹ̀? Ó fi ọ̀rọ̀ Lizzy Anjorin fi cover up when you get to America and Canada. Ó máa tan ring light tí ó máa sọ pé nǹkan tí Mohbad sọ màrí. And that is the time Mohbad in your man brought Mohbad to UK, Europe tour tó ló wá ṣe, Europe tour ló pè fún wa. Europe tour. I think it's not only UK. I think he traveled to some Europe country. Orí ẹ̀yin olóko.
Àbúrò nǹkan náà dọ̀là. Who would believe that this lady was only fighting her own battle then?
No, Tishkush.
Ma?
Yeah, she was fighting her own battle and she wants to deviate people from the spy in the house by Wunmi and those people in the house. That was why she continued to mention, ah, even beating him can break him down. She was just trying to derail people on the spy in the house.
Yes, and Yeah.
Exactly.
Mummy Jíbe, ṣe ni pé kò ka update tí Naira Marley kọ síta tán.
Bẹ́ẹ̀ ni, kò ká tán.
Naira Marley was asking a good question, but to cover it up.
Irú olórí burúkú wo nìyàbọ̀ yìí? Ah, irú ẹ láti parun ni o, I'm telling you, irú ò gbọdọ̀ tún wà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn sọ pé kí ló ṣe fún wọn?
And she just said
Ó mà pé àwa bí àmọ̀.
Ẹ torí pé ó fẹ́ kéyàwó abiyamọ bóun jàjà tiẹ̀ náà ni, ṣáwọn abiyamọ wàá dìde ni? Ṣèbí torí ó fẹ́ káwọn abiyamọ tún báwọn jàjà tẹ́ ẹ rí pé mislead gbogbo ìlú ní ṣá, pé kí gbogbo èèyàn wá jàjà ti tòun nìkan, all in the name pé wọ́n á cover up bí pé òun jà fún Mohbad. Ah, ìṣù ń gẹ̀ ìṣà.
Títí Kush.
Sá.
Apapa and all the panelists and everyone on the platform. Since Iyabo has been coming out from the day that Mohbad kpai till date, have you ever seen Iyabo ask questions about those in the house? Iyabo has never asked questions, critical questions about the status of those in the house. Iyabo has never asked us to x-ray what happened between Ikorodu to the house, from house to the hospital, and back to the house. Iyabo has never mentioned that. Iyabo will deliberately, in fact, from what happened in Canada, where she attacked Liz Anjorin, it seems she knew something was cooking, and that attack was to divert our attention from what was coming.
So that some of us will think that she was busy with something else as at that time. From what you just play now, Iyabo is saying, "Ẹ̀yin òbí, ẹ̀yin òbí, you have a lot to do with your children." But the same Iyabo was calling Baba Mohbad a bastard. The same Iyabo and Tonto were asking the man not to speak. A father that has a lot to do for his late son and those that are still alive, you ask him not to talk. And when he talk, you said all his effort is dead on arrival. Is it not clear from the group chat and what is you see you are hearing outside now? Is it? I don't think there is no one. I don't think anyone should still be in the dark about the double-faced life of Iyabo. You are challenging parents to be bold, to face anything that may come the way of their children. But the same you went to kneel down to beg Mama Mohbad not to talk. The same you told Baba Mohbad he should not grant interview. When the man talked about the fact that the bully made is not what pie his son, you said this man has broken the table, the man has messed up the case. Oh. And the same you today is telling us that bullying is different from pie. When the man now says it's not the bully that pie, why did you inside your group call him a bastard? And you accuse him of messing up the case. Iyabo has a lot of explanation to do. I even think Iyabo is more involved than Wunmi herself. She talks like somebody who was part of the plan and everything, that has seen it from beginning to the end. Iyabo said she knew that the system has failed us. The same system that Iyabo is using in the group, in that same group, the CP, the magistrate, the DSS. Is that how to fight justice in Nigeria? So are we in a republic where some citizens are more equal than others? How many citizens in Nigeria receive intel from DSS? How many of them can direct CP on who to go and arrest and who not to arrest? Iyabo that is accusing the system openly behind the closed door is using the system to work against justice for Mohbad. The system has failed us. You can see that I've always tell people that these people that you see that call themselves activists, they are working for the government. Oh, don't be deceived. Oh. And that is why Nigeria is nowhere. Oh. It's divide and rule. Oh. They plant them as mole in the midst of the masses to divert our attention. Iyabo said he's coming to come and address that of the system. But the petition that was written by Mohbad has some names. And Naira Marley was not on that petition. That's part of the system. Why didn't the system interrogate all those mentioned on the petition written by Mohbad? Why are they diverting attention to Naira Marley? If somebody has written the petition, why is the interim report of police investigation on that petition with accusations made by Mohbad? Police in their interim report should be the one telling us that all the video about what happened at Elegushi Beach were not real. Police should have interrogated all those women that were pulling the wheelchair, all those that feature in that clips that you show us, short clips. But today, we don't have any report of what happened. Even though Mohbad's lawyer were alive when that petition was written. Mohbad, Iyabo, it's not only the system that failed us. People like you who are moles in Nigeria, who replicated your Your true picture in justice for Mohbad by bringing so many alagatas into our midst. You fail yourself, not us. Ìyábọ̀ said tó ní BP nígbà tó yí ó dọ́dọ̀ yín, ọ̀dọ̀ Naira Marley and Sam Larry. If he wasn't well, it wouldn't have been good to travel out with Polo. If he has health issue, medical issue, if he has mental issue as you claim, so Polo carry a mental patient from Nigeria to UK. Does Iyabo know the implication of what she's saying? If you are saying she has BP, she has mental, she was looking back, her life was not safe. Who was supposed to protect and provide security cover for Mohbad? Even you were mocking him. UK is safe now. This day is not like that now. It's not like Nigeria now. But he said he's going back to Nigeria. When a man like Mohbad has shared his experience, his threats, and everything he was facing with you, when he was coming to Nigeria, with your influence of knowing CP, DSS, and magistrate, what security measure did you put in place for him? He went to Ikorodu without a cover. He was trying to catch up with Cubana's security, and they left before him. So he went alone to that show. He came back from that show without security cover. So you want to tell us that you know of the security threat to his life, or you are the threat to his life? Because you knew that if not you, if without your own threat, there was no other threat that Mohbad was facing as at that time. Ẹ wá ní kó má ya wèrè. So he has mental issue. There's no how you will not know. Iyabo is in best position to tell us who has mental issue. Our mother too has mental issue. So it's not a special thing. She can easily detect somebody who has mental. Even when DJ Splash told her that something happened to Festus, she said the thing has happened to her mother before. We ready, you know? And things that everybody will run mad. And everybody is mental. Everybody will be shouting and be raising eyes over lies and manipulation like her. Ẹ ti pa sáyé tipẹ́tipẹ́. Ìgbà wo ni ẹ ti pa sáyé o? Tẹ́ ẹ mú lọ hospital tán fi record ẹ̀, ó ti ń kúnú ayé. Evidence 1,000 video that you sent to the police and police work on them. Where are they o? Where are they? The evidence of 1,000 video tán fi pa sínú ayé. But you said you never accused them of murder. So what are we not doing here? Ó ní wọ́n lé tán fi pa, wọ́n lé tán fi pa, ẹ̀dẹ̀ lé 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 tẹ́ fi pa. You said you never accused them of murder.
Wọ́n pa sójú títì ni.
And she said nobody heard him. The boy was complaining. He was doing this. Nobody heard him. So Paulo too did not hear me when he was telling Paulo. When Paulo said that on that the priest, she told me a lot. The boy told me so many things. How can you now say we did not hear him? Abba. He spoke to Paulo loudly. Ó gbẹnu sí létí báyìí ni tó pariwo ohun tó ń ṣe fún un. We may not hear him. You and Paulo heard him loud and clear and refused to do anything. Rather, you were busy throwing shade of heartbeat in Canada when threat was knocking at the door of Mohbad. And you said you people that are supposed to stand up by him. Who? Was he under Naira Marley label? So why would Naira Marley stand up for him? Why would Naira Marley protect him? You were even ready to take Zino out and leave Naira empty. And when you brought that Mariah to Nigeria, did you provide security for that Mariah? Did you provide security for him?
So what are you telling us? It's good to use Mohbad for commercial exploits, but threats that he told you loud and clear that we did not know, you refuse to provide security cover for that boy. There's something I saw on Lizzy Anjorin's show today. There's this Dewumi that was living in Iyabo's house. A post about Mohbad's house. Dewumi living in Iyabo's house claimed that Mohbad's house belonged to her madam and sister.
To her sister, yes.
Can you connect the dots? Dewumi telling us now. So are you people telling us that if the apartment was not owned, Mohbad was living in the apartment of Madam Iyabo, your madam and your sister? So you knew so much about the guy that you were even the one that rented the apartment to him. And at the same time, the apartment did not have camera, or the camera was outside and could not see inside. No wonder you knew so much about the house and where all the cameras were installed. Can they will tell us or show us evidence of the agreement signed by Mohbad and the payment that Mohbad made to your madam, Dewumi?
Mr. Aishik, àwọn ènìyàn kan ọmọdé wùmí o is Mustapha baby's mother. Ẹ láti kán lè mọ̀.
That Mustapha's actor.
Okay, the one that asked me, Yoruba name.
Yes, I think baby mama o, ó ti kò fẹ́ o. Ó ti sá lọ fún o.
Baby mama.
Ó ti sá lọ fún o. Bàtí yẹn náà rí danger. So can Iyabo give us all this, drop all these receipts? Ẹ wo bí ọmọ wèrè, ọmọ ìyá wèrè bó ṣe ń ranjú. Ẹ wo irọ́ ńláńláńlá, ẹ wo mood ẹ, ẹ wo diversion, ẹ wo acting. Ìyábọ̀, Ọlọ́run ó mú ọ, ò lè bọ́nu eléyìí. Gbogbo ibi tó rìn dé tó náà cancel Naira Marley. How far today? How far today? Odò ti gbó ní yẹ̀yẹ́ ẹ lọ. Odò ti gbó ní yẹ̀yẹ́ ẹ lọ. Look at the boldness. Oh, you see that it wasn't activism, it was business. It was business. And she was guiding it jealously. She opened WhatsApp group to even divert the attention of that WhatsApp group, to manipulate them on that WhatsApp group. Era, you are still nursing some wounds. Don't allow a repeat of what has happened in the past. Don't. You have maybe you started late, but it's never too late. But we should be cruising at higher speed now. Don't underrate this girl, this mad girl. Don't underrate her. And all justice seekers, we shouldn't be diverted by anybody seeking our attention. If anybody want to be, say is the one fighting through justice now, ẹ kó máa pariwo ẹ̀. We are not association by, there is no building housing all of us. We know ourselves. And we don't need to endorse anybody. Anybody that think is fighting for justice, kó máa jà lọ. Jọ̀mí gan justice ní jà fún. Tó fi gbé Kóredé lọ London, tó gbowó lọ́wọ́ wa, tó ní forensic. Jọ̀mí even told us that the forensic and the group chat that VDM is showing us now is not different from the forensic tó ń gán ní lọ́wọ́ táwọn ọlọ́pàá gbé fóun. Ó ní kí ni ìyàtọ̀ ń bẹ̀? Ṣé torí pé òun ti gbé dá pìtìpìtì wà ń bẹ̀ gan?
Tap tap tap, game ló ń play.
Ó ní kí ni ìyàtọ̀ ní tí VDM fún wa? Ṣé ọmọ tó wà lọ́wọ́ ni? Pé ẹrù wà ń bẹ̀. The same thing náà ni. Òun mọ bó ń ṣe pay owó tó ń ṣe gẹ́ẹ̀tì ẹ̀.
Táwọn tá a fẹ́ máa fún l'attention ni. Ẹ jẹ́ kán máa sunkún wọn kiri. Ọlọ́run tó dì wá ní àmùrè, Ọlọ́run tó so wá pọ̀, those who are fighting for Baba Mohbad, God will take us to the promised land. Àní firú eléyìí gbà. Thank you all.
Thank you, sir. Thank you. Ah, submission yẹn ẹ ní èlé ẹ. Ó yá, Títí Kush.
Sorry, Apapa, you no get the clapping.
No, bóyá busy. Ó bá busy, ẹ má worry. Ó bá busy.
Yóò wà ní ṣe.
Ó ń ṣiṣẹ́, ẹ má worry.
Mo ń bọ̀ o, we're taking it there.
Bẹ́ẹ̀ ló dá o, àwọn ọkùnrin nìkan.
Ibi tí mo lọ next ni.
Wọ́n nìkan wà ní àlẹ́ òkú ọlọ́run tó dá mi ní
Oga NDLEA, sir, this is to you. You guys released a statement that none of your boys arrested Mohbad. Meanwhile, I remember there was a video that circulated where they had some men wearing the NDLEA uniform. We need you to use your good office to fish out those, at least their videos. I'm sure. Abi, I don't know videos, their videos. I've seen the video. Somebody should send it to me, please. The video, the video. We're going to send it to them. Those guys in the video, if you say they're not your boys, we need to fish out. You need to help us fish out who those boys are or those men are, because they cannot be wearing your uniform and going and be arresting our young ones and be threatening their life, and they gave him a substance to drink, and even his
Ń bọ̀.
Ẹni tó bá máa sọ̀rọ̀ lè sáré sọ̀rọ̀ sí if you want to before you come back.
Iyabo is part of the conspiracy that arranged, organized for those there NDLEA guys to come there. She has been in the picture for long. And the reason she married whatever she said she married Paulo Kirika Obioma, the tailor.
Marry kọ́ o, man friend ni o, business partner.
Now sọ pé kò òun ó sọ lẹ́ business partner. The reason is that
Ó máa pè é lọ́kọ̀ fẹ́ni tí ò tí sanwó orí ẹ̀.
Because má bínú tí mi mọ̀ kó ti dé padà. Because she said when under the freeze that, oh, she went on internet and was searching, searching, and he came across the name. So you now see that the name is the producer something. Iyabo has been like Daddy Isaac has said, they are using him, the government are using him, and she is using them as well. Iyabo has been in the picture. That NDLEA something, Iyabo was part of it. Because that your Wunmi friend said she was manipulating. She will tell them something, she will tell Mohbad something else, she will tell the other people something else. Iyabo ti wà in the picture for long. Ó tẹ̀ tó lóhùn ó wá di ìgbà ìtorí ẹ̀ ló ṣe search fún pọ̀ lóò tó gbé obì ọmọ òkìlìkà olùsógbó ilẹ̀ máa ṣègbè pọ̀. Thank you.
Again, mummy Jíbe pẹ̀lú àfikún. Ẹ rántí pé gẹ́ẹ̀ Dominica yẹn àbí Dominic yẹn, ó sọ pé Wùnmí sọ pé kóun parọ́ mọ́ Naira Marley ní pé NDLEA. Ẹ tí mi rántí pé wọ́n ti ń interview.
No, Mohbad ní problem.
Ẹ ó wá ní pé ó ní kóun parọ́ mọ́ Naira Marley pé
Ó ní tí Naira Marley bá wá bí òun pé kó sọ bẹ́ẹ̀ fún Naira Marley. I think so, that's what she said.
Ẹ ó ní nǹkan tí gẹ̀ yẹn sọ, ìfẹ́ máa lọ kọ́ọ̀tì ibẹ̀ yẹn. So ìwọ́n wá wò pé ṣe tí wàá rí pé pre-plan kìíní for real, because ó sọ, ó ní Wùnmí ní kóun parọ́, even though mo ti fẹ́ máa gbàgbé interview yẹn, máa lọ gé ibẹ̀ yẹn síta. Ó ní kóun parọ́ mọ́ pé torí òun wá parọ́ mọ́ yẹn pé ó fìyà jẹ òun, lọ parọ́ mọ́ òun lọ́dọ̀ àwọn.
Torí pé Naira Marley ní ambassador, anything tó bá gbé lórí NDLEA, ó sì máa affect Naira Marley náà.
They were interested in that ambassadorship.
Okay, ó ti yé mi pé kò parọ́ pé mo fẹ́ fún
So They want, that's why they needed that ambassador tó ń fún kan cancel ẹ̀.
Wọ́n withdraw.
And by dropping his name and linking him to NDLEA, it's as if he's the one who gave NDLEA the intel to come to that house.
Ó ń tọ́jú pé ló fẹ́.
Torí pé ó fẹ́ frustrate Mohbad. That is the picture painted. Pé ah, Naira Marley gan ò sínú ilé, ó rò pé Mohbad wà nínú ilé ni ló ṣe raise no ló ti send the alert fún NDLEA, because he will be an insider in NDLEA, being the ambassador. So òun ló execute ẹ̀ pẹ̀lú àwọn kan tó mọ̀ ní NDLEA. That is the impression they were painting. That's why ló ní pé ọ̀gá NDLEA ẹni láti fish out àwọn boys yẹn, as if Naira Marley used his influence to execute that operation, whereas Mohbad was not even part of the people in the house. Mohbad gangan, ó lóun fẹ́ lọ help àwọn friends ẹ̀ ló ṣe lọ, and Mohbad was not even detained like that. They allow him to go. Then omi tó ń mú jọ yẹn, they wanted to put it as if they put something inside that water. Àwọn náà sọ fún Mohbad pé nǹkan kan wà ní omi yẹn, because lady yẹn sọ fún wa pé wọ́n tèsí omi yẹn, báwo ni kọ́kọ́ ló mú.
Ó kú, ó ní nǹkan lòún mú tọkọ ògùn ṣe.
Wọ́n ti manipulate gbogbo kìíní yẹn.
Ẹ but tábà wá rántí pé nínú fídíò yẹn, níbi tí Mohbad ti pè tó ti pè Wùnmí tó jáde yẹn, leaked fídíò tó jáde yẹn, ó ní pé látìgbà tí ó ní from the time of NDLEA pé òun ò gbádùn ara òun, ṣé wọn kó sọ bẹ́ẹ̀. Mohbad náà tún sọ statement yẹn dùn.
Yeah, ó sọ statement yẹn. You know one thing is this: when somebody, ẹni tó bá ti sick, nǹkan àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ bá ń sọ náà ló máa hold. At times, a máa wò pé bóyá wà yẹn, tó bá ń fi nǹkan sínú oúnjẹ ọmọ yẹn nulẹ̀ tí ó rí pé òun ò balance, a máa wò pé bo ni kí yìí ti ṣẹlẹ̀ náà. N tó bá rántí, the only thing, because a máa wò pé òun ò lẹ́ni ẹ̀dá encounter now, the only physical tó ní náà lélẹ́yìn now. He will keep making reference to that physical, whereas there could be something beyond that tó ti ń get sínú ara ọmọ yẹn. Wọ́n ń fún ní nǹkan kan tó ń destabilize health ẹ̀, and that's why they were talking about ṣe poison, ṣe kinní kan, drugs. They were trying to bring so many narrative, but tó máa ń sọ̀rọ̀ lójú bọ̀bọ̀ yẹn at that time, tó ń sọ fún mi pé NDLEA ni, BP ni, àwọn kan tó ń lé kiri ni, gbogbo nǹkan tó ń sọ fún nìyẹn, gbogbo nǹkan tó ń sọ fún nìyẹn.
Ẹ jọ, máa fẹ́ láti drop èèyàn kan, mọ́mi ayé kò tó fẹ́.
Ẹ ìjọ pèmí ní ìṣe kan lọ́wọ́ ẹgbẹ́ màmá ayé kò tọ́ wọlé, ẹ má wọlé yọ ìníta, ẹgbẹ́ màmá ayé kò tọ́ wọlé. Oh. Ah, oníkẹjọ.
Ẹ má wo di ẹjọ́.
Láti ní ló drop rẹ̀.
Nígbà pẹ́ ni ẹ ló drop out.
Ẹ ṣé o, ọgbẹ́ni gòkè. Mo kàn fẹ́ sáré contribute sí.
Ní mo wá ìtì títí tó fi gbé yín gòkè gan.
Ẹ bá ti já mi bọ̀.
Ẹ fi ń jà.
Já mi bọ̀ o.
Ẹ jọ, ẹ má bàá tù ní mi jà, ẹ jọ tó lọ lọ́hùn.
Èèyàn dàda o, dàda lẹ́nìyàn lẹ́yìn, ṣé ń gbọ́?
Dàdá dẹ̀ ló wá jà o. Dàdá ló wá jà o.
Èèyàn dàda ní mọ́mí jíbèbò, orúkọ yín change lẹ́ni séèyàn dàda. Anyway, nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé, ṣé ẹ mọ̀ pé bí Maisi ṣe sọ ọ̀rọ̀ tí mo bá lókè yìí ni pé ọjọ́ tí NDLEA wá sílé Naira Marley, the young man Ileri Olúwa was not in that house, was with Maisi trying to explain things to Maisi and telling them he is not interested in dating Wunmi again. Then someone called Wunmi that NDLEA is raiding Naira Marley house. Wunmi is the one that told Maisi and Ileri Oluwa. They now went back because they want to save, I think they say they want to save Adura and Zinoleesky. And Zinoleesky. When they got there, because Mohbad, to me, ó ń ṣe aláyà gbangba pé òun ló ń bá àwọn either clone DNA o, bóyá same DNA, bóyá real DNA, NDLEA, I don't know. Ó bá wọn ń fà á, ó wá pè lady yẹn pé kó máa record pé NDLEA wà ń bẹ̀ yẹn. But nǹkan táwọn NDLEA gbá mọ́ lórí, orí là ń pè yìí, ó lè affect ẹ̀, kó má tiẹ̀ jómi tó mu. Wọ́n náà gbá ìbọn yẹn mọ́ lórí severally. Ìgbà tí wọ́n tún gbé sí mọ́tò tán ń lọ náà, the same thing. So to me, all those things lè ní effect, because mo gbọ́ pé wọ́n ní alẹ́ ọjọ́ yẹn nígbà tí wọ́n release ẹ̀, in fact, the Dubai pàápàá kò make it, because bó ṣe délé lálẹ́ ọjọ́ yẹn náà ṣe ló sá eré tó gorí fence. Àtìgbà yẹn nǹkan ò dọ́gba mọ́. It might not be that omi tó mu tó ó béèrè omi ń bẹ̀, wọ́n lè má fi nǹkan sí omi, but kí àwọn NDLEA máa gbá ìbọn, ìdí ìbọn mọ́yàn lórí, tí iṣẹ́ kan tí iṣẹ́ méjì is a lot, is a lot. And nígbà tí kinní yẹn ṣe é, wọn mi rò bóyá wọ́n seek proper health care fún láti ẹ̀ ti lè mọ nǹkan tó ń lọ nínú orí yẹn gangan. Sí hospital, wọ́n ṣe scan orí, wọ́n wo gbogbo ẹ̀, but àwa tá a rí result gan, ṣé doctor ni wá ni? Ó dìgbà tí doctor kan bá wò ó sọ pé wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀, because mo rántí pé màá sì paste àwọn result kìíní yẹn. But ṣe rí àwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ is the way tí wọ́n ṣe fi nǹkan gba lórí yẹn, with all the bully tí Sam Larry wọn jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀, tó fi ń lé kiri, tó fi ń nà, tó fi ń fa wàhálà. Kò ń ṣe fídíò ẹyọ kan tá a rí níbi tó ti lọ ṣe fídíò kínní yẹn ni Sam Larry ti wùlé ẹ̀. And àwọn tó mọ Sam Larry, eléyìí kàn jó Sam Larry lọ́wọ́ ni, because Sam Larry ò mọ̀ pé Mohbad á kú. And ẹni tó pa Mohbad, ó leverage on the fact that Mohbad ti fi gbogbo ara pariwo pé wọ́n lé òun, wọ́n bá òun fà wàhálà, kò sẹ́ni tó dáhùn. Ẹni tó ṣe ìkà fún Mohbad, ó leverage on those things pé tó bá kú, kò sẹ́ni tó máa béèrè. And that's what I been saying. Wùnmí ó ti wo pé ìgbà tọmọkùnrin yẹn wà láyé, ó pariwo, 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 kò sẹ́ni tó tiẹ̀ yá sí nǹkan tó ń sọ, wọn ò ká sí. Òun dẹ̀ náà ṣe ṣe Mohbad bọ́n ṣe ṣe yẹn. Èèyàn kú ní two hospital, two hospital, ó kú ní two hospital. Wọ́n gbé lọ Kuramed. Kuramed sọ fún wọn pé ẹni tá a tẹ gbé wá yìí, ó ti kú, ó ti kú, ó ti wà ní second stage of death. Kuramed ló sọ second stage fún Darosha. Darosha gbé e, ó dẹ̀ tú gbogbo, wọ́n ti ki òwú sí nímú, wọ́n ti ki òwú sí létí, wọ́n ti ki òwú sí lẹ́nu, wọ́n ti cover ẹ̀ pé this is a dead body. Wọ́n wá fún ẹni yẹn, wá yọ owó ẹ̀ kúrò, ó tún wá sáré gbé, ó gbé lọ sí Perez. Nígbà téèyàn ti sọ fún yín pé èèyàn ti kú ní Kuramed, tọ́níkẹ́ deposit ẹ̀ sí morgue, tẹ́ni rárá, ẹ̀ gbàgbọ́ bí nǹkan tẹ́ sọ, ẹ wá gbé lọ another hospital. Wákàtí mélòó lẹ fi gbé Mohbad látago 12 tán ti sọ fún yín kó kú ní Kuramed? Mi ò lọ kànjọ́ ọ̀rọ̀ yìí o, I'm saying it. Deji Adeyanju ti on DNA mandatory for the National Assembly to look into it. Okay, that's good. So nígbà tí ẹ ti gbé e láti hospital náà sọ fún yín pé ó ti kú látago 12, tẹ wá gbé dé Perez láago 4 kọjá, ó kọjá 20 minutes, 20 after 4. Ibo lẹ wà between the hour of 12 to 4:20? Time is crucial. Ibo lẹ wà? Wùmí dẹ̀ sọ, ó ní nígbà táwọn tún gbé kúrò ní Perez ní after 4 tán ló kú around 5, tán máa tún délé, wọ́n tún pe another nurse kó wá ṣe kí ni? Ẹ rí dókítà méjì tó sọ fún yín pé èèyàn ti kú, kí ni another nurse tún wá ṣe? Ànìgbà tó ní kẹ́ ẹ gbé lọ sí mọ́ṣúárì, ṣé wọ́n sọ fún yín pé ẹ kàn fẹ́nu gbé lọ ní àbọ̀ ọ̀kọ̀wé fún yín pé kẹ́ lọ deposit body yẹn sí ilé tó ń gbé ẹni tó ti kú sí? Why tẹ wá reverse, tẹ gbé lọlé? Ìgbà tẹ gbé lọlé, kí ló wá dé tẹ dẹ̀ mọ̀ pé ẹ sì fẹ́ kọ́ sí o, ẹ fẹ́ kó ṣe? Kí ló dé tẹ drop ìwé yẹn fún bàbá ẹ pé ìwé tán fún wa ní o, owó ni ò sí o, a lè gbé lọ lẹ́yìn yín ni o, kò sí ìwé yẹn níṣẹ́ fún bàbá ẹ̀ níwèé yẹn?
Nǹkan tèmi ń try láti sọ ni pé àwọn ìbọn tí NDLEA gbá mọ́ Mohbad lórí, ó lè cause a lot of things.
Mommy coach, that is 2020 June.
Yes, Mommy
NDLEA one, 2022 June. Mohbad kú ní 2023. Mohbad dẹ̀ ti perform different thing on the stage. Mama Mohbad dẹ̀ sọ pé ọmọ òun ò yà wèrè. Ẹja nǹkan tẹ́mi kan fẹ́ try láti sọ ni.
No, it's not as okay.
Ẹ mummy Ayékòótọ́.
Yes, sir.
Tí wọ́n bá gbá nǹkan mọ́yàn lórí, ó lè affect èèyàn lórí, no doubt about that. But tí Mohbad yìí, Àrímọ́ tó sọ fún wa wípé wọ́n ní kán lọ sáàrò, wọ́n ná scan orí ẹ̀, wọ́n rí nǹkan kan láàrò.
Of course.
Ṣe rí narrative kan wà tán ti plant sínú life rẹ̀. Ẹ jẹ́ n sọ reason táwọn ṣe rí, the reason why they have to cover up ikú Mohbad, the reason why they have to go to two hospitals, the reason why ìgbà tí bàbá délé, wọ́n sọ fún bàbá pé ẹ lọ ro, there is something in the Mohbad system, there is something in Mohbad system, there is something on Mohbad body. I can o clear. Tí wọ́n bá pààyàn tí ò sí evidence lára ẹ̀, wọn ò ní pààlè lé lórí náà. Iyọ̀ tó ń gbélé Mohbad láyà, wọ́n pààlè lé ní náà. Bàbá wo ló máa rí pé tó bá yẹ pé òkú wà tó fresh ńlẹ̀ tó wọ́n kàn daṣọ bò lórí, wọ́n á ní bàbá ẹ lọ, ẹlòmíì gan, ẹ̀gbọ́n àbúrò wa lọ sí lójú wò náà. Gbogbo àwọn tán láwọn máa wọnú lẹ́jọ́ yẹn, wọ́n ti gbé yọ̀ lé lọ́rà. Ṣé ẹni tó bá fẹ́ wo ara Mohbad, ṣé wọ́n kọ́ gbé yọ̀ kúrò ní wàá lọ máa wò ni? Nobody ló lè sọ pé òun examine body Mohbad jọ yẹn.
Bàbá sọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí o, bàbá Mohbad sọ, ó ní rírí tó ń rí òkú Mohbad kátẹ́ tó máa jà fún justice for Mohbad, ó lára ẹ̀ ti dull. Ó ní òkú yẹn kò ń ṣe pé òkú tó ṣẹ̀ṣẹ̀ kú. Bàbá sọ yẹn, ó ní ara ẹ̀, ó ní òun ṣọmọdé náà, ó ní kì í ṣe òkú tó ṣẹ̀ṣẹ̀ kú freshly, òun ṣe òkú 3 hours.
Wọ́n pàlè ní òkú yẹn lórí. Ṣé àwọn pé normally tó bá yẹ pé jẹ́ wà lára ẹ̀ ṣáà gbogbo from one hospital to another, bí ìgbà tán lọ ń dry nǹkan kan, bóyá tó bá ní injury, maybe the blood was still coming out, they needed.